Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lọ́nà lájò. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbóhùn ẹnu mi. Mo nígbàgbọ́ wípé inú ayọ̀ àti ìdùnnú ni mo bá yín lónìí o. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò mà ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa tọmọtọmọ, tayataya àti tẹbí tará. Mojúbà, mojúbà, mojúbà ọba akọ́dá, mojúbà ọba ṣẹ̀dá, mojúbà ọba tó ní kí ìta kó wà tí ìta ò ta wá títí wa ò sì ta. Ọba tó pàṣẹ fún ilẹ̀kùn àjíṣí láti máa jẹ́ wa bí a bá ti ń ṣí. Òun ló dá ọ̀nà, ó tún wá fi àṣẹ rẹ̀ tẹ̀lé fún àwa àyànfẹ́ rẹ̀ láti máa tẹ̀ ẹ́ pẹ́. Ọba tó dá atan àkúsí tí ò sì jẹ́ kí ilẹ̀ kó gbàbọ̀dè fún wa. Ìbà rẹ o, ọba tó ń fúnni lé ẹ̀mí lò. Mojúbà rẹ ọba àwọn ọba, olúwa àwọn olúwa, kábíyèsí rẹ gbìngbìnìkì arúgbó ọjọ́. Ìbà rẹ o. Àwọn kan mọ̀ mí sí olóríkì, àwọn kan mọ̀ mí sí akéwì, àwọn kan mọ̀ mí sí onífèrè, àwọn kan á máa pè mí ní olórin. Orúkọ mi ni Tèmítọ́pẹ́ Fash the Sax Parrot. Òdídẹrẹ́ onífèrè ni wọ́n ń pè mí lórí ìtàgé. Your favourite appraisal skit maker. Olóríkì orúkọ tẹ́ ẹ fẹ́ràn jù. Ó dùn létí, adùn ni o. Lónìí, oríkì orúkọ tí mo fẹ́ sọ nípa rẹ̀ ni oríkì orúkọ àwọn arẹwà obìnrin wa tí orúkọ wọn dá lórí iye tó lọ tó tún wá dé. A ti sọ nípa Yéwándé, a ti sọ nípa Yétúndé. Àmọ́ ní báyìí, a ó máa sọ nípa Yéjídé. Kí n tó wá mẹ́nu bà á, ó yá, ẹ súré tètè, ẹ lọ pe ẹ̀gbọ́n yín, ẹ pàbúrò yín, kódà ẹ pe màmá yín, ẹ pe olólùfẹ́ yín tàbí ọ̀rẹ́ yín tó bá ń jẹ́ Yéjídé kí wọ́n wá tẹ́tí gbọ́ mi ká lè jọ múnú ara wa dùn. Ẹ dúró ná, kẹ́ ẹ tó lọ, ẹ dákun ẹ bá mi tẹ like button tó wà lójú fọ́nrán yìí, kẹ́ ẹ sì subscribe sí channel mi. Ó yá o, mò ń dúró.
Sinmi ká relé, olólùfẹ́ sinmi ká lọ. Sinmi ká relé, ilẹ̀ ń ṣú ọ́. Sinmi ká relé, olólùfẹ́ sinmi ká lọ. Ìgbà ara là ń búra. Sinmi ká relé, olólùfẹ́ sinmi ká lọ. Sinmi ká relé, ilẹ̀ ń ṣú ọ́.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ṣé Yéjídé ti wà níkàlẹ̀? Ó yá o, ẹ jẹ́ a máa tẹ̀síwájú. Bí iye bá kú, iye kù síbẹ̀ nínú ògo. Iye jí, ọlá, ọlà, ire, ìbùkún àti ayọ̀ wọlé dé. Iye jí dé, ire dé, ìdùnnú àti ayọ̀ ló mú wá. Àkàndá arẹwà obìnrin ẹyinjú Olódùmarè. Ẹni Olódùmarè fún láṣẹ láti máa ṣògo nínú àjíǹde. Èyí ló mú kí gbogbo ohun tó o bá dáwọ́lé máa ní ìyè nítorí ìmísí àjíǹde ń bẹ nínú ìṣẹ̀dá rẹ̀. Iye, mo kí ọ nínú ògo rẹ̀, mo sì kí ọ nínú ẹwà dídàn rẹ tó ń fún wa ní ìyè ní gbogbo ìgbà tá a bá ti ń rí ọ. Yéjídé, adùn ní tèmi tìrẹ. Mo nígbàgbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí Yéjídé ń rẹ̀rín músẹ́ músẹ́. Inú mi dùn. Ẹ dákun, ẹ má gbàgbé láti tẹ like button àti subscribe button tó wà lójú fọ́nrán yìí kẹ́ ẹ lè mọ oríkì orúkọ tó ń bọ̀ lọ́nà. Ìpàdé wa láyọ̀ o, adùn ní tèmi tìrẹ.